Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Kuku Arewa. I welcome you to my channel. If you're new, kindly click on that subscribe button. I'll be enough of greeting for today. Happy Ramadan Kareem to all our brothers and sisters in Islam observing the Ramadan fasting, including myself. Anyway, let's today's gist is going to be a very long one, so if you are new, welcome, and for the returning fans, thank you for stopping by once again. Let's just get into the gist because it's a very long one.
Legacy Food kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábàániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental foods. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Food? Wàyí o, Legacy Food ti wá pìyàmọ́ Ramadan package fún lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ níjọ níjọ tó fẹ́ dáná fún àwọn aláwẹ̀ nínú oṣù Ramadan yìí. Owó péréte náà lẹ́sàn fún èyíkéyìí oúnjẹ sààrì àti ti ìṣínú fún onírúurú èèyàn tẹ́ bá ní lágbára. Ẹ mú kékeré wá kẹ́ ẹ fi gba púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Ọlọ́run Ọba ò sì ní dùn wá ládàá rẹ̀ bí ìzìnìlá. Bákan náà, ìròyìn ayọ̀ fún gbogbo ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ fẹ́ máa ra oúnjẹ ránṣẹ́ sílé lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n fún àwọn arúgbó yín, yálà lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù tàbí ẹ fẹ́ máa fi ṣe sọ́dákọ̀. Ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
This is the story of Badira, Olori Badira of Alaafin, the ex-Olori Badira of Alaafin of Oyo. This is the story of how she came to be Alaafin and all the gbogbo ti gbogbo that happened with her encounter with Kabiyesi. So, coming from Violence headquarters, we dig it from the start, from the beginning, from the beginning, gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ibẹ̀ la ti lọ mú ọ̀rọ̀ wá. The gist that was initially that we want to talk about is how she was arrested in Umura and how her side, ìyẹn her boyfriend MC Oluomo from way back from the palace, came to her rescue with 10 million naira. But she came out and start ṣàlàyé and start telling stories yesterday o, that is full of lies and lies. So the best thing is to kuku go to the root for those of you that don't know her. So let's start. Story, story, story. Once upon a time, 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 time. There was a time in Oyo. She's from Oyo. And for those of you that don't know, her mother is actually a Yoruba actress. Her mother is Yoruba actress. Her name is Wunmi Bello. Wunmi Oyo. They normally call her Wunmi Oyo. Once upon a time in the city of Oyo, the late Aláàfin Ọba Lamidi Ọláyíwọlá Adéyẹmí Ikú Bàbá Yèyé. We all know he reigned for many, many years, and his palace is always is filled with wives, beautiful women, both young and old. There are some that forced their way into the palace. There are some that was gifted to him, and there are some that he married himself. Aside from his numerous wives, he also has a lot of concubines. Ṣó yé yín bẹ́yẹn, which is normal. And those categories are the ones that who does not want to become queen but also want to enjoy and the benefit. I mean, they want to enjoy the fame, the money, the power, and those ones are more concerned about the money.
You understand? And the benefit that the Olori, the queen title. Among those concubines that are not bothered to become queen is one particular woman called Wumi Bello. Wumi Bello is the mother of Olori Badira. For those of you that don't know Wumi Bello, this is her. One of the girlfriends, she was one of the concubines of Alaafin of Oyo. She warms his bed, and all the wives in the palace, they know her because she frequents the palace. She frequents the palace on different occasions, and not all of the queens there, they know her that she's one of those concubines of Baba that used to come and warm Baba bed. Ìyẹn Kábíyèsí ikú bàbá yèyé. Let me even tell you a little story why Kábíyèsí Aláàfin is always being called Ikú Bàbá Yèyé. There's an incident that happened way, way, way back in Ọ̀yọ́ Ilé tí Aláàfin yẹn, ó dà pé Aláàfin Májèógbé ni Aláàfin náà. I stand to be corrected, but ó dà pé Aláàfin Májèógbé ni Aláàfin náà. Ni Aláàfin yẹn ń wẹ̀ lọ́wọ́, he was taking his bath and called one of his queen, one of the olórí, wípé kó wá o, kó wá bóun gbo ẹ̀yìn òun. Aláàfin yẹn wá jẹ́ àwọn èèyàn kan tó máa ní small stature. Òun ni Aláàfin, àwọn tó máa ní small body yẹn, òun làláàfin yẹn. So olórí yẹn wá ń sọ wípé, àà, àṣé gbogbo nǹkan tó ń pè lálàáfin náà, àṣé gbogbo ojú báyìí náà lọ. Kìkì ló ń bẹ̀rù lára yín, bàbá gbogbo ẹ̀. She was looking at him. I was like, why are people fearing you so much? Gbogbo yín náà ẹ̀ jù báyìí náà lọ. He was taking it, he has small body kéńkélé. So Aláàfin yẹn ó di ọ̀rọ̀ yẹn mú. Nígbà tí bàbá máa dijọ́ kejì, bàbá bá rán àwọn bẹ́ríbẹ́rí wọn wípé kán lọ sí ilé ìyá àti bàbá olórí náà, kán lọ bẹ́ orí ìyá àti bàbá olórí yẹn wá. Àwọn yẹn lọ bẹ́ orí wá o. Wọ́n gbé orí yẹn sínú apẹ, wọ́n gbé sínú calabash. Kábíyèsí called the olórí to come and instructed her to open the calabash in front of her. That one opened the calabash and shouted, "Ah, ikú pa ìyá, ikú pa bàbá àti ìyá yèyé mi." Ibẹ̀ ni òwe, àbí kí n sọ pé oríkì ikú bàbá yèyé tó ti jẹ mọ́ pé Aláàfin yẹn fi hàn wípé lára nǹkan tí wọ́n fi ń bẹ̀rù òun, òun lòun fi wọ̀n ẹ́ yẹn. Ó ní kán lọ bẹ́ orí ìyá àti bàbá ẹ̀ wá. Alára nǹkan tí mo fi ń jẹ́ Aláàfin, tí mo fi ń ṣe agbára, òun ni mo fi wọ̀n ẹ́ yẹn. So ibẹ̀ ni àpèjà oríkì ikú bàbá yèyé òun ló ti jáde. Ibẹ̀ ló ti jáde. Nínú oríkì àwọn Aláàfin, oríkì àwọn Ọ̀yọ́ tó máa ń sọ wípé ikú bàbá yèyé, Aláàfin ìwọ gangan lòòṣà. Wọ́n máa ní ọmọ ikú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù. Wọ́n á ní ikú tí ń pa ọmọ tí bàbá ń dúpẹ́, àrùn tí ń ṣọmọ tí ìyá ò gbọ́dọ̀ gbin ni, ọmọ tí kú ò gbọ́dọ̀ pa, tárùn ò gbọ́dọ̀ ṣe, tófò ò gbọ́dọ̀ ṣe bàbá tó bí yín. Wọ́n á ní àgbàrá òjò tí ń bá níjà tí ń gba òde bàbá ẹni lọ́wọ́ ẹni. Àtàndá ojú pọ́n kokoko má fọ́, wọ́n ní kò rẹ́nìkan bájà owó ògiri kọ̀lọ̀kọ̀lọ̀. Lára àwọn oríkì Aláàfin mo kì í, lára àwọn oríkì Ọ̀yọ́ nìyẹn. Ẹ jẹ́ máa bá story Bádírà lọ. So sometimes that Wumi Bello yẹn, Wumi, and all those time, this Wumi Bello, Wumi Oyo, that is popularly called, she's married at that time, but she was one of the concubines of Aláàfin.
So sometimes that she goes to the palace, she will go with Badira. And people in Oyo, they all know about the affair of Wunmi Bello and Kabiyesi. It is not a new gist in the town of Oyo nígbà náà. And she was a married woman. So kò pẹ́ kò jìnnà, Wunmi Bello, Wunmi bá ní òun fẹ́ fi ọmọ òun, she wants to gift her daughter to the queen, to the king. Òun fẹ́ fi ọmọ òun fi ta kábíyèsí ní, òun fẹ́ fi ọmọ òun ta kábíyèsí lọ́rẹ. So Badira came to the palace to be helping some of the oloris, àwọn olórí àgbà, to be doing chores and all. Even though most oloris there were not happy with that, pé báwo ni àlè kábíyèsí ṣe máa mọ́mọ́ ẹ̀ wá láti wá máa bá wọn máa ṣiṣẹ́, but then they accepted it. They accepted Badira to come and live in the palace to be helping the queens. Then Badira was assigned to one of the queens and she was living in the palace as a young girl. She saw all the old glamour, the respect and the hypes that come with being a royal mother. I think she was age between age 16, 17 or so as at then. Not long, Badira's mother decided to present Badira to the king as a gift, that he should add her to one of to his arrays of her wives ní in the palace. Ola already, ìyẹn Badira already told the mom that she was tired of being the queen's help, that she wants to become olórí gangan gangan gangan. Long story short sha, Wunmi, who is one of the Alaafin of Oyo's concubine, presented her daughter to become a queen. Àbẹ́ẹ̀rí pé kábíyèsí Aláàfin jayé gan. Bàbá ṣèyá, bàbá tún ṣe kíni, bàbá tún ṣe ọmọ. Bàbá jẹ́ ìyá, bàbá tún jọmọ. Ah, àwọn kábíyèsí Aláàfin, in fact, tí wọ́n máa sọ pé àwọn new generational kí mi ò rò pé Aláàfin kan jayé tí kábíyèsí Aláàfin jẹ o. Ah, bàbá jayé jù. Ah, ògbórí ìyá tún tàka sọ́mọ nígbà tíyàn ti ṣe ìyá ṣe ìyá, tíyàn tún ṣe kíni, tíyàn tún mọ́ ọmọ, tíyàn tún ṣe ọmọ, tíyàn tún fẹ́ ọmọ. Àbẹ́rẹ́ pé kábíyèsí dán nǹkan o. Bàbá jáyé gidi gan ni o, tí òun ṣe kékeré o. Báà mi Ọ̀yọ́, báà mi Ọ̀ọ̀nìrìṣà, wọn ò ṣe gbogbo eléyìí o tí gbogbo yín tẹ máa kéyín sókè o. Òun ni Aláàfin dòyà ní ìsinyìí, ló tún gbé ọmọ, ló tún fẹ́ ọmọ o. Ẹ sọ̀rọ̀ ẹ̀rí yẹn, ẹ̀rí kankan sọ sí yẹn o. According to Wunmi then, Wunmi Bello yẹn, ìyá Bádírà, ó rí wípé tóun ò bá kúkú lè jẹ olórí, ọmọ òun á ṣe kí ni, ọmọ òun á jẹ olórí, so gbogbo respect yẹn wọ́n á máa fún ọmọ òun. So ó kúkú fi Bádírà, presented Badira to the queen, to the king, to marry her, to be the youngest wife in the palace. Some of the queens were not happy with it, that ah, ọmọ tó jẹ́ pé ó má bá wọn gbé báàgì, tó má bá wọn ṣiṣẹ́, á tún máa bá wọn máa du ọkọ. Wọ́n ní sórí yìí ń gbà yẹn o, ní gbogbo Ọ̀yọ́ kò sẹ́ni tí ò mọ̀. Gbogbo àwọn Ọ̀yọ́ indigenes, wọ́n drag Wunmi Bello nígbà náà gidigidi gan ni pé ah, out of greed, ó fi ọmọ ẹ̀ fún Aláàfin, Aláàfin tó jẹ́ wípé àlè ẹ̀ ló jẹ́, tó dẹ̀ wà ní ilé ọkọ, pé irú ìyàwó leléyìí. So wọ́n ṣàṣe ìgbéyàwó fún Bádírà. Wọ́n fẹ́ Wùmí fẹ́ Bádírà fún àlè rẹ̀ yẹn, ikú bàbá yèyé Aláàfin of Ọ̀yọ́. Mo kí orí adé o, mo ṣe bàforí adé o. So ọmọ ẹ̀ ṣáà di olórí tó bẹ̀rẹ̀ sí ní gbé palace tí wọ́n fún ní ilé tiẹ̀ ní palace. Ibi tí wàhálà tí wàá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní wípé ìgbà tí Bádírà ṣe kíni, tó di ìyàwó tán, tó dolórí tán, ó wá rí wípé bàbá ò lè really ṣe kíni, bàbá ò lè tẹ àtọ̀kanlẹ̀ tó yé yín. Bàbá cannot really really do, cannot perform, you know what I mean. Bàbá ò lè tẹ àtẹ̀kanlẹ̀ dáadáa. Ibẹ̀ ni wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí Bádírà, that baba cannot perform as accepted, I mean expected. And aside that, baba will be taking turns in each queen's room and he cannot really perform the way she wants.
And as a young girl that she got married to a big ancestor like that, she still ṣe kíni, she still a young girl that got married to a big ancestor in her early life. Badira still need prick bàjẹ́bàjẹ́, ó sì need ẹpọ̀n, ó sì need okó bàjẹ́bàjẹ́. So she came up with a plan o. She made sure that she polished herself very, very well to be the queen, to be the king's favorite. She was the first one that opened a social media account for the king and also for herself. She started posting and posting and posting. The other queens in the palace were not really exposed. So she was one of the only queens in on social media and the king. So she was posting, and that attracted a lot of men to her. And that was the beginning of one of her problems. So there was a popular actor then. We all know Baba Dagunro. Dagunro has a son called Jamiu. Jamiu was married to a young lady, Omobolanle, and they have a son together. Badira, that was denied, that didn't get enough oko in the palace, started having an affair with Jamiu Dagunro, ìyẹn ọmọ Dagunro. Then, knowing fully well that Jamiu was married to Omobolanle, she would sneak out of the palace most weekends to Lagos to go and meet this Jamiu. The affair later became known to the housewife of Jamiu, ìyẹn Omobolanle o, that even Omobolanle got a lot of Badira's nude pictures and chats of her and her husband, ìyẹn Jamiu, and she wants to disgrace Badira, so she went to the palace, ìyẹn Ọmọbọ́láńlé. Ó ní gbogbo nude picture Badira àti gbogbo chat tóun àtọkọ ẹ̀ tó máa ń send síra wọn. Ó wá bínú, ó ṣe kí ni, ó bá gba palace lọ. Nígbà tó bá gba palace lọ, ó wá ṣe kí ni, ó lọ sọ sórí yẹn fún ọkọ ẹ̀ bí Badira ṣe máa ń sneak wá sí Èkó láti wá máa dó ọkọ ẹ̀. Ó show kábíyèsí ní gbogbo nude picture àti text message Badira tó ṣe kí ni, tó gbà, tó rí kó lórí fóònù ọkọ ẹ̀. Inú bí kábíyèsí gidigidi gan ni. Inú bí kábíyèsí, and kábíyèsí sọ fún pé kó má worry, àwọn máa interfere. Nígbà tí ìyẹn Ọmọbọ́láńlé tó kúrò tó lọ tán, kábíyèsí order pé kí wọ́n lọ ti kábírí ẹ̀ Bádírà mọ́ palace prison for 3 days. So she was locked, and the king, ìyẹn kábíyèsí, ó pe, ó summon ìyá ẹ̀, Wùmí Ọ̀yọ́, Badira's mother, to the palace. Wùmí ó bẹ̀rẹ̀ sí ní sunkún o, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ wípé kí bàbá jọ. Ní gbogbo ìgbà yẹn, kò tíì sí social media báyìí ńgbà yẹn, so things were being controlled as it was just only city people and the rest that were trending. So then they made sure that the story did not get to the social media, did not go viral, but àwọn few of Oyo indigenes heard about the whole story then. When Badira was released from the prison palace, ó ṣe kí ni, ó bá pe Ọmọbọ́láńlé that "I will deal with you and make sure that Jamiu will not come home again." A week after she was released, Kábíyèsí put a high security on her láti máa ṣọ́ gbogbo ìrìnsẹ̀ ẹ̀. She sha escaped one midnight again. She headed to Lagos. Ó gbèkó lọ. Nígbà tó dé Èkó, Jamiu, ìyẹn Jamiu ọmọ Dágunró tó ń ṣe fíìmù, tó ṣe 100 years, that small boy has already rented a house. Ó ti rent yàrá kan ní Èkó fún Bádírá nígbà náà. Bí Jamiu ṣe kó kúrò nílé nìyẹn, tó ṣe move sí new apartment tó rent fún Bádírá, èho Ọ̀yọ́ queen, èho olórí. Ó ṣe kí ni, ó gba Èkó lọ nítorí oko. Ó bá oko lọ, ó wá bẹ̀rẹ̀ sí ní gbé ní face me and slap you. Ìyàwó Jamiu, ìyẹn Ọmọbọ́láńlé, ó bá tún sunkún lọ palace, lọ bá kábíyèsí pé ọkọ òun ti kúrò ní ilé o, ọkọ òun rent ilé fún Bádírá lẹ́kọ̀ọ́ o, But òun ò mọ location yẹn o. The story tó jẹ́ wípé they were trying to not let it go viral became viral then, that Sote the king ordered for the arrest of Dagunro, ìyẹn bàbá Jamiu Dagunro. Nígbà yẹn ni, tẹ́ bá rántí, ni bàbá Jamiu Dagunro tó ń grant interview up and down those days that the king is after the life of his son Jamiu. Long story ṣá, to ṣá, long story for the king ṣá, to ṣá send a strong signal and punish ìyẹn Jamiu. Kábíyèsí ṣe kí ni? Kábíyèsí gbẹ́sẹ̀ lé ìyàwó Jamiu. Kábíyèsí gbẹ́sẹ̀ lé ìyẹn Ọmọbọ́láńlé, and he made sure he married her. Who wants to revenge and teach ìyẹn Badira a lesson, ìyẹn Ọmọbọ́láńlé, òun náà ṣe kí ni? He agreed to the king láti fẹ́ kábíyèsí. Bí Ọmọbọ́láńlé bó ṣe di olórí lọ́yọ̀ọ́ nìyẹn o. In case you don't know this Ọmọbọ́láńlé I'm talking about, this olórí Ọmọbọ́láńlé, this is her. Bí òun náà ṣe ṣe kí ni, bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbé palace nìyẹn. Ọmọbọ́láńlé ló bá di olórí. So lẹ́yìn gbogbo threat tí kábíyèsí ti ṣe pẹ̀lú Jamiu, Bádírá bá rí i wípé oko lásán ni Jamiu kúkú ní, oko nìkan ló kàn ń jẹ lẹ́kọ̀ọ́ èyí, owó kò sí owó lọ́wọ́ Jamiu, kò sí owó fún Bádírá láti fi maintain baby girl lifestyle ẹ̀ tó ń lò. Ṣóyè yín? Bó ṣe ṣe kí ni, bó ṣe tún kó gbogbo ẹrù ẹ̀ lóye pé ìyá àti family ẹ̀ láti padà lọ sí palace láti lọ́ọ́ máa bẹ kábíyèsí. Kábíyèsí refuse pé àwọn ò fẹ́ mọ́. Kábíyèsí ní wípé àyàfi tó bá lọ produce ìyẹn Jamiu. So wọ́n ṣáà rán àwọn olóyè, wọ́n rán gbogbo wọn àti àwọn family Bádírá, wọ́n ṣáà lọ bẹ kábíyèsí. So kábíyèsí ṣáà gba Bádírá àjẹkùn Jamiu, kábíyèsí gbà padà sí palace. But then it was only too late then, because kábíyèsí has already married ìyẹn Ọmọbọ́láńlé, the wife of Jamiu, to show the power of a king. So when Badira returned to the palace, Ọmọbọ́láńlé was already gaining ground. Ó ti di kíni, he has become a big competition for Badira because Ọmọbọ́láńlé ó ti wá di favourite kábíyèsí. So nígbà tí Badira máa padà sí palace o, and do not forget that Ọmọbọ́láńlé had a son for this Dagunro, for Jamiu, then before she married Kábíyèsí o. They have a son together. Ìyẹn Ọmọbọ́láńlé has a son together with this Jamiu before she became the wife of Aláàfin. So nígbà tí Badira máa dé palace, tó wá rí wípé ó ti wá di big competition, so she continued to use that social media. She go into celebrities DM láti máa invite wọn sí palace so that wọ́n máa tag ẹ̀, so that she can become visible as the only queen. Meanwhile, Omobolanle was already taking over her place in the palace in real life, in the king's heart. And Badira, seeing that the attention is divided again, she did what? Badira jumped to another actor and there was secretly knocking him. That actor name is Alesh. Gbogbo la mọ̀ Alesh. Alesh Onílégbálẹ̀, gbogbo la mọ̀ Alesh. She was dating that one and then some Yahoo boys then, because then Yahoo was a thing. Gbogbo àwọn ọmọ Yahoo boys Ọ̀yọ́ yẹn, gbogbo wọn ní Badira ti dó tán. She had those Yahoo boys at her palm. All along, she always had her eyes on MC Oluomo because there was a certain queen in the palace that was dating MC nígbà náà, and MC ó ṣe kí ni, ó máa ń fi owó bà yẹn jẹ́. MC spoil that one with money and cash, and that olórí name is Olórí Afolashade. She's popularly called Ìyámẹ́ta because she gave birth to triplet for the queen. In case you don't know this Olórí, this is her.
Ola is Badira has always been eyeing MC since then, when MC was dating ìyẹn olórí Afọláṣadé Fọláṣadé nígbà náà. Bí Badira ṣe jí nọ́mbà MC lórí fóònù olórí Afọláṣadé nìyẹn, she ó ṣà introduce ara ẹ̀. We will continue the story. Ẹ jẹ́ ká dúró síbí lẹ́nìí, a máa continue story yẹn kí a má jam pack gbogbo ẹ̀ jù, torí story yẹn ó yẹ kó yé gbogbo èèyàn ni. Meanwhile, Badira came out to write something. She said she will forever be indebted to MC Oluomo because he saved her from her late husband's trap. In her words, so she wrote, "This is not a secret because I personally told people about it. Long story short, my baby daddy put restrictions on my international passport before he died and I did not know. I was traveling for Umrah last year in December and I was detained by DSS for 2 days. The instruction he gave them was to detain me and transferred me to Abuja, that I ran away with the kids, my own kids. So my phones and everything were seized, and it was only my sister who knows where I was because we were both on board. She called everybody she could to help, but they could not do anything except Oluomo, who came to my aid because my mom cried to Igwe and I was set free." Remember, the mom is an actress. So the mom cried to Igwe, Olaiya Igwe nìyẹn, and I was set free. So what do you all want me to do? Turn him to my enemy because you all don't like him? If that is what you all do, I won't do that. I will forever be indebted to him. I did not see anyone, and me not coming here to call anybody out does not mean I should accept anything thrown at me. I could not eat or bathe for 2 days. It was in the morning of the third day I was set free. Just because I did not come here to say everything that happened to me after I left the palace like others does not mean you all should judge me. This same man freezes my account when I left that me and the kids could not feed on our own until I begged people for money. I was locked up in the palace for weeks before I escaped through jumping the fence. They lied I was dating K1. I kept quiet, a lot of lies. I have hold a lot of pain, and me being an introvert does not mean I should let everything slide. She disclosed. This is what she wrote. That is what Badira wrote. Badira is very funny o. MC Oluomo that you are sleeping with. MC rescued her, paid the bill of 10 million naira. MC that you are sleeping with. When she first came to Lagos, she first of all slept with Okanlomo, is an agbero too.
Everywhere nìyẹn.
After Okanlomo, ó jump sí orí MC, ó tún jump sí orí Kúdẹ́lẹ́tì. Badira, ah ah, stop feeding us with lies now. It's because of that lie that is making us to go and uproot your story from day one. Because she's trying to gather pity party on social media. You should have just kept quiet. You know, when bloggers talk about you people, and then you people will want to come and be debunking with lies, that, and you know, just to try to discredit what the blogger said. That is, sometimes it gets bloggers angry and decided to expose more. Besides, what is bringing Badira's story to limelight now is because of the story of Olayinka Sulaiman Ogomo Mushin that we were talking about with MC Oluomo. She was trying to comment and comment on that, trying to prove innocent like a victim. That is what is getting the violence headquarters angry and decided like it is time for bloggers to uproot Badira's story from day one, because Badira that you are all seeing to be one innocent, kò innocent kankan. Ondo fò Ondo fò nínú oko ọ̀dọ́ gbogbo àwọn ìyàwó kéńkèké tí bàbá fẹ́ náà ló ń dóko bọ̀ tí Bádírà yìí ó ṣe kí ni ó nẹgba. Bádírà ń dó fò nínú oko. Bádírà ni mo mọ̀ tó lẹ́ pé ó lè dó ọ̀rẹ́ mẹ́ta papọ̀ kẹ́ẹ̀dẹ̀ má mọ̀ pé ó ń dó yín. Ọmọ yìí good nínú oko dídó. Ṣe bá ń gbọ́ àwọn oko coded, ó ń dó fò nínú oko. Bó ṣe ń dó yahoo boys ló ń dó married man, ló ń dó agbèrò, ó ń dó gbogbo wọn, all rounder ni.
Even though a tún gbọ́ wípé ìgbà tó fẹ́ kúrò, tó fẹ́ sá kúrò ní palace, ó gbé gold bàbá àti àwọn owó hard currency tí bàbá tọ́jú sí ní ọwọ́, tó jẹ́ pé òun nìkan ló mọ ibi tí bàbá kó o sí. Ó kó gbogbo ẹ̀, ó kó gold bàbá tó jump fence, tó jump fence lọ. But Bádírá jẹ́ èèyàn kan tí kábíyèsí nífẹ̀ẹ́ sí, bóyá nítorí wípé bàbá ń ṣe ìyá ẹ̀ náà, bàbá ti kọ́kọ́ ṣe ìyá tẹ́lẹ̀ kọ́mọ kó ọmọ ìyá tó gbé ọmọ fún bàbá. So Bádírá, so kábíyèsí nífẹ̀ẹ́ Bádírá. So nígbà tó máa sá kúrò, ó jí gold bàbá gbé àti àwọn owó hard currency tó jẹ́ pé òun nìkan ló mọ ibi tí bàbá kó o sí. Ó jí gbogbo ẹ̀gbẹ́ tó fi fò fence, sá kúrò palace, sá wá sẹ́kọ̀ọ́ nítorí kó ba lè máa rí okódó ní ojú méjèèjì. Story ẹ̀ ṣì máa continue anyway, àti parí ẹ̀. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you You need to book for a consultation.